Ṣé o tọ́jú ọmọ mi dáadáa o? Ṣé o tọ́jú ọmọ mi dáadáa? Ọláwọlé ọmọdé yẹmi, ọkọ dáadáa pàtàkì. Báyé bá gbógun bá bá dìtẹ̀. Ìfòyà òsì kọ́kọ́ lọ́wọ́ ọba.
You're watching Gboah TV. Kindly click the subscribe button and the bell beside it so you get notified once we drop new videos every day.
Kọ́lá wọlé. Máa ṣe tiẹ̀ lọ. Ìwà tìyàwó ẹ ọ̀tá lè pọ̀. Pé ìjọba ní sùúrù wa nílé. Àjíkẹ́. Iṣẹ́ máa ń jẹ́ ẹ̀rí ọ̀tá. Ọ̀tá ò jẹ́ ẹ̀rí ọlọ́run àyè. Àyìnbé tí bá kì í kẹ́lọ́ àdé orí ọ̀kì. Gbàgùnà. Limelight. Àyìnbé tí bá kì í kẹ́lọ́ àdé orí ọ̀kì. Ọmọ tàbí kẹ́kì lẹ́la àdé orí ọ̀kì. Bàbá máa ní wọn bá yòókù sí wọn lára àdé orí ọ̀kì. Ẹ máa kú mi èébú òṣò. Àjíkẹ́ jẹ́ kó máa bú ẹ èébú òṣò. Ẹ máa bú mi èébú òṣò. Ìpàkọ́ wá ṣùtì èébú òṣò. Orí ẹlẹ́kọ̀ọ́ ló dàrú èébú òṣò. Ẹ máa bú mi èébú òṣò. Àìdí ara máa bí. Wọ́n fẹ́ recognize presence. Ìyàlájẹ́ Oòduà. Èèyàn pàtàkì láwùjọ ló ń joyè ìyàlájẹ́. Ilẹ̀ Oòduà. Oòduà kárí ó kárí. Ilẹ̀ Yorùbá o. Ìyàlájẹ́. Àkọ́kọ́ bẹ̀rẹ̀. Ó jẹ́ ìyàlájẹ́ àpapá. Ògùn ajé ń bọ́ sí lọ́wọ́. Nígbà tí ṣí kó sí mi lọ́wọ́ tó kó sí mi lẹ́nu. Ó gbẹ́jẹ́ àpapá dání. Etí inú. Tó ìkọ́ládé. Ayò òyìnbó ní ìmọ̀lẹ̀ mú kí aya Kọ́ládé. Tó ìkọ́ládé. Ó jẹ́ ìyálájẹ́ àpápá. Gbogbo owó wọlé, ájíwá gbogbo ayé ń bínú. Ẹni orí bá ti dá orí ti dá yẹn náà. Tóyìn máa ṣe fàájì yẹn lọ. Bó bá ṣe bàjẹ́ ó ní ìgbà ìbàjẹ́ kọ́ máa bínú. Ọlọ́run ọjọ́ wọn bó bá ṣe bàjẹ́. Ó tún wá sún síwájú. Owó jẹ́ ìyálájẹ́. Ilẹ̀ Oòduà lápapọ̀ Tóyìn lórí. Àyẹ̀ Prince Kọ́ládé òyìnbó ní ìmọ̀lẹ̀. Tóyìn ní Kọ́ládé. Ìjẹ̀ṣẹ̀ ẹlẹ́dẹ̀ ẹ̀ka o. Ọmọ ẹlẹ́ni wọlé.
Ìyàlájẹ́ Oòduà.
You're watching Gboah TV. Kindly click the subscribe button and the bell beside it so you get notified once we drop new videos every day.